Ti dé òde kan báyìí ni wo wí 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 wí, bẹ́ẹ̀ ti rí èyí tí ẹ̀yìn rẹ̀ tó dúró bẹ́ẹ̀ lérè èyí tẹ́yìn rẹ̀ fúláàtì. Èmi ò sì lè dà bẹ́ẹ̀, èmi ò lè jọ bẹ́ẹ̀ ń tèmi.
Náà ni òjò rómi fẹ́ dòní.
Kò sí ń tọ́kàn yìí.
Èyí tó ń bá kí ọ̀dà láìsí pé ọ̀kàwé mọ́gàjì.
Ẹ ń gbà.
Gbogbo mọ́gàjì tí mo mọ̀ bí ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin ní ń bẹ láàfin wọn.
Ṣé ńgbà mo wá tí mo kàwé tí mo jẹ́ mọ́gàjì, ṣé kí n máa fobìnrin tó lé ni? Ṣé kí n máa fobìnrin tó lé ni? Mo bí yẹn dá mi lóhùn o. Ah!
Ọ̀rọ̀ rẹ̀ ń fi mú.
Torí kí ni fi ń fẹ́ mú?
Bó ṣe máa bá lọ lọ bá lọ.
Èmi ò lè bá a lọ bẹ́ẹ̀.
Ló ta lọ fẹ́ fẹ́ gan.
Kò sí ń tọ́kàn yẹn, ẹ tí mo fẹ́ fẹ́ yín mú wá. Mo ṣẹ̀ṣẹ̀ ń wá nǹkan tí ń gbà tí ń fi bá a sọ̀rọ̀ ni.
Ojú tí ló pọ̀ tó bẹ́ẹ̀.
Ìgbóyà o.
Ẹ lè bóbi sọ̀rọ̀ náà nù náà là ń sọ fún yín àwọn ọkọ yín.
Náà mo fẹ́.
Ẹ bẹ́ẹ̀ ti sọ alẹ́ nu. Àwọn ọkọ yín Kèé sóògùn.
Àjọ lọ.
Kèé sì ṣe pé ó mú nǹkan yóò.
Ah. Mo rò pé ń ṣẹ̀ṣẹ̀ wá nǹkan tí ń gbà.
Ṣebí ebi á ní Lecturer ni.
Ẹ nà ó.
N tó mú ọmọ teach àwọn yẹn class, ó bóbi sọ̀rọ̀, màá kọ́ yín nìyẹn later. But one thing, wòlíì mi, wòlíì mi.
Ẹ̀hẹ́, tí ń bá yín ṣiṣẹ́, tí ń bá yín gbàdúrà.
Wọ́n ríran sí mọ́júlé ni.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Ẹdùn náà, kẹ́ ẹ tó lọ, ṣé wòlíì gidi lẹ́nu?
Ah!
Ṣé àwọn wòlíì sí bàràkà sí bàràkà sí bàràkà, ṣé wòlíì gidi ni sá?
Ṣé èwo ni síbàrà kò síbàrà kò?
Ah, àwọn kan wá ẹbẹ nìkan lẹgbẹ́ wá ń jẹjọ tí ń pe sí bàràkà sí bàràkà sí bàràkà, tí ń pe èkélé bọ́ńtò sórí àti ń mú mọ́ra wọn, tí ń ja ní ìjà lọ́hùn. Àwọn wòlíì kan nu, èmi ò yìn ní ìwà ní lọ ọbẹ̀ wọn. Ṣé wòlíì gidi lẹ́nu?
Wòlíì eléyìí tó bá lójú ọ̀rọ̀ láago 1 ọ̀sán yìí ọ̀rọ̀.
Ẹ jájọ máa wo kí ni ẹ sọ, kí ni ẹ wí sí.
Ọ̀sánjọ́ kan, wòlíì yẹn ní òkun àtọ̀sà ó pàdé. Ó ní yóò máa ru tùtùtùtùtù, wọ́n dẹ̀ tún separate ara wọn báyìí.
Àwọn
Wòlíì eléyìí mọ iye yanrìn tí ń bẹ létí oko, létí odò, ọgbà ó ríran jù.
Sẹ́yìn kan lè mọ iye yẹn rìn.
Àlé wòlíì eléyìí ọ sọ fún yín tí ó tà ń tẹ̀.
Ah, ẹ ti fi kún.
Máa gbọ́, Sọlọ́mọ́nì ọba nínú Báíbù, ó ní ìran rẹ̀ lábúrò rẹ̀.
Àfikún exaggeration náà pé.
Ntí a rí sí rè.
Kí ni ẹ rí o?
Obìnrin kan ń bẹ, máa ń bẹ ní à ń pè.
Mọ̀ ń bẹ.
Máa ń bẹ ní, ṣùgbọ́n wọ́n ní ẹ̀ ní wo ẹ̀gbin rẹ̀ o. Ní àdúgbò tí ń gbé, ó ti fẹ́ yàn 49. Ní àdúgbò ọ̀nà òjé, ó ti fẹ́ 20. Ìdí Arere mẹ́jọ. Tó bá lè kó tí ó bá rí ọkùnrin mẹ́fà kí ló tó sún, inú rẹ̀ dùn.
Kí ló dé?
Wòlíì yẹn wá ní ìyàwó ọ̀run yín tẹ́fẹ̀ẹ́ látòdì ọ̀run tá a yàn mọ́ yín, òun ni máa ń bẹ́ màá ní tí n bá dé láàárọ̀ yìí. Wọ́n sọ fún mọ́gàjí o.
Apẹ̀rẹ̀ àjàṣẹ́ wọn yàn máa yín. Ẹ dúró náà o. Kí ló dé náà torí ọlọ́? Ṣé wọ́n rán yín sí mi ní àbọ̀ ní ẹ wá bà tèmi jẹ́? Nígbà wá wò tẹ́ wò bójú tẹ́ wò lọ tẹ́ wò sí ẹ̀yìn apẹ̀rẹ̀ àjàṣẹ́ lẹ wá ní kí wọ́n fẹ́ fún mi tó wù mí. Ṣé mo bá tèèyàn jẹ́ ni?
Ntọ́lọ́ ń wí ni. Ntọ́lọ́ ń wí.
Ọlọ́run èé sọ̀sọ̀ kú sọ̀sà.
Ah.
Ọlọ́run èé wíwìkú ìwìkúwì lélẹ̀ o.
Nígbà tí wọ́n fi kún un, Wọ́n ní nínú fífẹ́ skélébé máa ń bẹ́ tó fẹ́ skélébé, wọ́n ní ni yóò wá sọ̀rọ̀ tí yóò jẹ́ kí ìgbésí ayé máa ń bẹ́ kó yí padà sí dáadáa lẹ́bàá máa ṣàbí amọ̀ fúnra yín.
Kí ni? Kìí ṣe wòlíì tí yín. Wòlíì ń wòlíì lẹ́yìn wòlíì.
Ee, ṣe tó fò mí.
Ẹ kò sí ń tọ́kàn yẹn. Ẹ̀yin náà gbọ́ nǹkan tá à ń wí. Wọ́n ẹ̀yìn ẹ̀yìn tí wọ́n ti já ní ìjálọ̀n já ní ìjálọ̀n tí ń fún bí ń fún bí ń fún omi ọsàn.
Kí ni à ń fún mi, fún mi?
Mo sún ọ̀gán bó ṣe wà nǹkan tí ń bá ilé rẹ̀ ní nǹkan ẹ̀yin kò ti gbẹ́sẹ̀ lérí bó ṣe wà.
Ṣé mo jẹ́ oníwòkú ní àbọ̀ mo jẹ́ ṣekúṣe?
Nù nà ọ ebe ló ti pín káàkiri, yóò ti sí ẹ̀rẹ̀ dọ́dọ̀ yín.
Wòlíì lọ sọ bẹ́ẹ̀.
Ah, wòlíì, ẹ wo wòlíì rẹ ṣe wòlíì tèmi.
Ọdún mélòó ló wá fẹ́ wẹ́ nígbà tí akún olílé ọkọ̀ o ò lè bómi sọ̀rọ̀, èwo wá ló wá fẹ́ ṣe mẹ́?
Tó bá tásìkò, Ọlọ́run ó ṣe. Ẹ má fún mi léèdì jẹ. Ẹ má fún mi léèdì jẹ. Ìwé àwọn onígbàgbọ́ sọ wípé ẹni tó fẹ́ obìnrin rere rójú rere Olúwa. Tó bá tásìkò, Ọlọ́run ó ṣe. Wọn ò jẹ́wọ́.
Àdúpẹ́. Ẹ ẹlẹ́fẹ́ kọ́ fújì?
Ah, mo fẹ́ kọ̀.
Ẹ wọ́n ní ẹ kọ́kọ́ mọ díẹ̀ náà ká tó wá lọ Pàṣọ Pólì pẹ́ kọ́kọ́ já sí rìhásà lé ká tó lọ Pàṣọ Pólì.
Ọ̀nà kan.
Ẹ jẹ́ àṣẹ rìhásà lé ọ̀yà.
Ẹ máa kọ́ ẹ báyìí lẹ fẹ́ kọ́ mi.
Ọ kì í kọ́kọ́ lẹ́bùn díẹ̀. Ọ lẹ́bùn díẹ̀, ẹ̀bùn náà wàá tó sọlé, mo fẹ́ máa rú bí ẹ̀bùn ẹ̀dẹ́ ni. Iṣẹ́ kékeré ló pé fújì ni.
Ẹ máa ṣe.
Kí Pàṣọ Pólì ò tó jẹ́ yẹn rẹ̀ kó tó jẹ́ àkó tó débi ògo tí ń tráfù tí ń fò bí ẹyẹ. Ojúmọ̀ rí.
Ẹ ṣe tì tì tì.
Èmi ọmọ bàbá rẹ ọmọ ṣe títí.
Nù náà ṣe bí bíìtì ẹ máa gbé lábẹ́, ṣe bí bíìtì ni.
Ẹ máa lu kónkóló.
Tì
Ìwọ náà ló dàgbé.
Èmi Skélébé ọmọ dáadáa, ó tún ti dé orí ètò ọ̀rẹ́ Gbóyèga Lawal. Gbóyèga Lawal, èèyàn gidi ni, èèyàn dáadáa ni. Ó kàn jẹ́ wípé wọ́n máa ṣe bákan lórí ètò, wọ́n máa fi lọ̀kulọ̀.
Ẹ jọ sà, orí yín ò pé, hip hop lẹ́ńkọ́.
Ṣé hip hop ni?
Ó lè kọ fújì.
Àṣé bó ṣe mo ìgbìyànjú ni.
Ẹ dìde, ẹ dìde, ń lọ bá yín sọ̀rọ̀ níta ìbá kọ àwọn bàbá wòlíì náà ni ó sọ fún yín létà.
Èmi ò lọ́dọ̀ wòlíì eléyìí o. Wòlíì sẹ́ni kí mo fẹ́ pèrè àjàṣẹ́, kí mo fẹ́ kó mọ̀ kọ́, èmi ò lọ ń lọ.
Orin dà.